Wá gbà yín. Ọlọ́run ìfẹ́, tẹ́ ń fi ìfẹ́ yín dá wa sí, tẹ́ ń fi ìfẹ́ yín rọ̀ wá ní agbára, tẹ́ ń fi ìfẹ́ yín dì wá mú, títóbi náà àwọn ọ̀run ó ṣe. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gbà yín wa. Àwa rèé o, a tọ̀ yín wá. A fẹ́ kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín, a fẹ́ mọ̀ nípa yín. Ọlọ́run ìfẹ́, Olúwa ẹ darapọ̀ mọ́ wa. Gbogbo ọ̀rọ̀ ara, Olúwa ẹ tẹrí ẹ̀ ba. Ìfẹ́ ara, Olúwa ẹ tẹrí ẹ̀ ba. Ọlọ́run májẹ̀mú já rí yín o. Ọlọ́run àánú já rí yín. Jẹ́ ká rí wà láàyè yín, jẹ́ ká rí títóbi yín, jẹ́ ká rí agbára yín, já rí ọwọ́ yín. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Olúwa ẹ fara yín hàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Ẹ̀yin ni tíṣà ọ̀dọ́ ọ̀run, àtolùsọ àtolùgbọ́, ó yẹ wá kọ́ wa látorí ìtẹ́ wá. Àtolùsọ àtolùgbọ́, Olúwa ẹ kọ́ wa látorí ìtẹ́ wá. Lẹ́yìn ọ̀rọ̀ tòní, ayé ọmọ ìjọ orí bákan náà mọ́. Ìbùkún tó wà ń bẹ, agbára tó wà ń bẹ, ìfẹ́ tó wà ń bẹ, Olúwa ẹ gbìn sínú ayé wa. Bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn tó wà ní Báíbù tó ń fi tọkàntọkàn wá yín, àánú náà fẹ́ fi tọkàntọkàn wá yín, oore ọ̀fẹ́ tó máa fi tọkàntọkàn wá yín, Olúwa ẹ gbé wọ̀ wá. Gbogbo ẹ̀mí aṣákọ̀ọ̀kan nínú ọkàn wa, ó yẹ gbẹ dànù. Gbogbo àwọn tí Ọlọ́run fẹ́ bùkún fún nípa sọ̀rọ̀ yìí, ìdíwọ́ dènà mú kúrò nínú ayé wọn, Olúwa ẹ mú ọ wá. Ìtara rẹ jẹ́ kó jẹ wá lógún. Àwọn ẹ̀mí tó yàtọ̀ sí wà láyọ̀ ọlọ́, ẹ wọnú dàyérayé. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú ayé wa. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run tó fi ń mọ̀ sí nínú Ọlọ́run, Olúwa ẹ sọ̀kalẹ̀ sínú ayé wa. Kọ́ wa Olúwa, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Mo fẹ́ gbọ́ ká wà alert àtàtà wà lórí online yìí lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀sẹ̀ tí ó kọjá, a sọ̀rọ̀ sísá búkì. Ní ọ̀sẹ̀ tó kọjá, a kẹ́kọ̀ọ́ lórí Genesis chapter 9. Sísá Búkì.
Ma.
God bless you, ma'am.
Amen.
Ṣé wà pẹ̀lú alọ́sẹ̀ tó kọjá?
Rárá mà.
It is well with you, ma'am. Ọ̀sẹ̀ tó kọjá, a sọ lórí Noah. Láwa nínú àkókò yìí, pé ká ṣera gẹ́gẹ́ bí Noah àkókò yìí. Ká náà ká stand nínú ẹsẹ̀ wa láti lè mọ inú Ọlọ́run, láti lè mọ ìfẹ́ Ọlọ́run, láti lè jẹ́ kí Ọlọ́run kó bá fẹ́ ọkàn àṣẹ kí ni o ṣe bùgbé. Akẹ́kọ̀ọ́ lórí Noah chapter 1, chapter 9 verses 1 to 11. Bí Ọlọ́run ṣe bá bó ṣe bá Ọlọ́run ṣe súre fún Noah. Ọlọ́run náà dẹ̀ súre fún wa ní ọ̀sẹ̀ tó kọjá yẹn tọmọtọmọ wa. Ó ní àti àwa, ó ní Noah, Olúwa sì súre fún Noah, fún àwọn ọmọ rẹ̀. Ẹ̀sán bọ́lọ́run ṣe fún wa lọ́sẹ̀ tó kọjá nìyẹn. Ó súre fún wa, ó súre fún àwọn ọmọ wa. Kí lọ́lọ́run ní ká máa ṣe? Ó ní ká máa bí sí i. Tó mo máa ń sọ fún wa nínú báyìí nínú ẹ̀kọ́ Bíbélì pé ẹni wọ̀ tọ́lọ́run bá ti dárúkọ ẹ̀ sí rere, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ máa sọ pé àwa ni. Àwa nínú àkókò yìí, ẹ má jà wo old kínní. Àwa ni kí ni o, àwa ni new generation tọ́lọ́run ṣe kí ni o, tó súre fún. Tàbí pé ẹni tọ́lọ́run súre fún ọmọ ẹ̀ tó ní kó máa bí sí, kò ní sí àgọ̀ nínú ilé ẹ̀. Òun ojú Ọlọ́run fún ohun rere kan ni, wọn náà rí pé Ọlọ́run ti súre fún mi. Mo gbọ́dọ̀ bímọ, mo gbọ́dọ̀ bí sí, àwọn gbọ́dọ̀ yí tábìlì mi ká, mo gbọ́dọ̀ máa pọ̀ sí sínú ohun rere. Èmi náà gbọ́dọ̀ ní generation nínú ayé yìí. Bóyá bímọ mẹ́rin ni, màmá mẹ́ta ni, wọn náà máa rò pé wọn náà gbọ́dọ̀ rí ọmọ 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 ọmọ. Tẹ́ bá wo ìyá mìíràn tó bímọ mẹ́ta mẹ́rin, ó lè ti káǹtì ọmọ ẹ̀ àti ẹbí ọmọ ọmọ, ó lè ti fẹ́ wọ 100. Tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ láti rí wọn. Torí àwọn mẹ́rin yẹn, àwọn náà ti lè bí mẹ́rin mẹ́rin, àwọn tí bí náà ti lè bí mẹ́rin mẹ́rin, àwọn tí bí náà bí wọ́n máa ṣe kí ni o, Wọ́n ṣe máa máa pọ̀ sí nìyẹn. Tẹ́ bá wọnú àpògbà àwọn èèyàn tó wà ní ayé nínú Ísírẹ́lì, òun ló ṣe kí ni o, òun ló produce wọn. Ẹ wo bọ́n ṣe pọ̀ tó tó fi di Abrahamu. Praise the living Jesus. Abẹ́ Nóà náà ni Abraham ti ṣe kí ni o, ló ti jáde. Ọlọ́run ṣe ń ṣèlérí yẹn, májẹ̀mú yẹn ṣe kí ni o, ó ń tẹ̀síwájú. Ọ̀rọ̀ Ọlọ́run, bí téèyàn bá ti ka ibì kan, bóyá wọ́n sọ pé ọkọ̀ ẹ̀ ṣe ọkọ̀ ṣe é dé pẹ̀lú Ọlọ́run, ọkọ̀ ẹ̀ fà sẹ́yìn kúrò nínú Ọlọ́run, kí làwọn náà bá ṣe lákòókò yẹn? A máa gbàdúrà pẹ̀lú gbogbo ohun tó máa ń mú ọkọ̀ mi fà kúrò nínú yín, gbogbo ohun tó ní jẹ́ kọ́kọ́ mi ṣe é dé pẹ̀lú yín, Olúwa ṣe kí ni o, fọwọ́ tú tí gbòǹgbò tí gbòǹgbò. Mi ò fẹ́ behave bí ìránṣẹ́ ṣe behave. Fún mi ní ẹ̀mí mọ́ láti ṣe kí ni o, láti jẹ́ kí ọkọ̀ mi kó ṣe é dé. Ohun tá a nílò nìyẹn. Ọlọ́run ràn án lọ́wọ́. Mo dẹ̀ gbàdúrà pé bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, bá ṣe wà lábẹ́ ẹ̀kọ́ yìí, òróró ọ̀rọ̀ yìí á fà hàn nínú ayé wa. Bí Ọlọ́run ṣe súre fún Noah, Ọlọ́run náà súre fún wa. Ire èdè wọnú ayé wa àtàwọn ọmọ wa àti ìṣẹ̀dá wa lọ in the name of Jesus Christ. A máa bí sí, a máa pọ̀ sí nínú ohun rere. Ọ̀dà ohun rere ò ní dá wa. Ẹni tọ́lọ́run bá súre fún kò mọ̀ dá ohun rere o, kò mọ̀ dá ohun rere, wọ́n máa pọ̀ sí ni. Kí ló fẹ́ nínú Ọlọ́run? Kí ni Ọlọ́run dá nínú ayé yìí? Ó dá fún àwa ọmọ Ọlọ́run tá bá lè súnmọ́ Ọlọ́run. Ó dá fún àwa ọmọ Ọlọ́run tá bá fi ọkàn wa gbà á. Ó dá fún àwa ọmọ Ọlọ́run tá bá believe pé yes, èmi lọ́lọ́run bá wí. Ìlérí ẹ̀ máa ṣe kí ni o, ó máa wá sí ìmúṣẹ. Kìkì ká ṣe kí ni o, ká má ṣe kí ni, ká ní ìbẹ̀rù Ọlọ́run yẹn nínú ọkàn wa. Ọlọ́run sọ pé ó lè má bẹ̀rù, àti ìbẹ̀rù yín àti ìfòyà yín. Ẹgbọ́n kan tó sọ ìbẹ̀rù ìfòyà yín gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lásán, Ọlọ́run á fi sára gbogbo àwọn kí ni o, gbogbo ohun tó lòun dá. Tó náà ló ní gbogbo nǹkan tó lòun dá, bó ṣe wà ní Genesis 1:26 yẹn, gbogbo nǹkan tó lòun dá, ó ti fi ìbẹ̀rù wá sínú ayé wọn. Ìfòyà wọn ti wà nínú ayé wọn. Tá a bá lè jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó máa ṣe kí ni o, kó máa gbénú ọkàn tiwa. Tí àwa fúnra bá gbé ẹ̀mí Ọlọ́run láàyè nínú ayé wa, tí àwa fúnra bá ṣe kí ni o, tá a bá jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó máa darí wa, ẹni tí tá a máa ṣe, tá a bá ti rí pé Ọlọ́run ò ní gba ògo, a ní dáwọ́ sílẹ̀. Ẹni tí tá a máa ṣe, tá a bá rí pé kò ní sí Ọlọ́run níbẹ̀, a ní bá wọn wà níbẹ̀. Ẹni tí tó bá ń ṣe, tí a bá rí pé kò ní sí Ọlọ́run níbẹ̀, a ní bá wọn wà níbẹ̀ rárá. Torí pé ìlérí Ọlọ́run ni pé a máa bí sí, a máa pọ̀ sí nínú àlàáfíà, nínú ìṣeré, nínú kíkọ́lé, ríra mọ́tò. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká fọkàn sí pé kò sóhun tó lọ́n dá fún rere tó ní kan àwa ọmọ Ọlọ́run lọ́wọ́, tó ní tẹ̀ wá lọ́wọ́, kò sí. Kìkì ká ṣe kí ni o, ká gba Ọlọ́run láàyè láti control ayé wa. Problem tí ọ̀pọ̀lọpọ̀ ní ni pé a máa ń yàn fún Ọlọ́run. Àkókò tọ́lọ́run dẹ́ẹ̀dì fóníkálukú ó yàtọ̀ síra wọn o. Bí wọ́n ṣe pọ̀ ní online lórí fóònù lórí Bible study yìí, bí Ọlọ́run ṣe fẹ́ gbé oníkálukú dìde yàtọ̀ síra wọn. Bọ́lọ́run ṣe fẹ́ ṣe ìyanu Táyé ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. Bọ́lọ́run ṣe fẹ́ gba ògo lórí Kẹ́hìndé ó yàtọ̀ sí ti Ìdòwú. Nǹkan tó lọ́wọ́ kàn ń béèrè lọ́wọ́ wa ni pé kìkì ká ṣe kí ni o, ká jẹ́ kọ́lọ́run kó ṣe kí ni o, kó control ayé wa, kó gba ògo nínú ayé wa. Kò sí bí báìbà gbọ́dọ̀ tẹ̀síṣẹ́ lánàá náà, yánú program àná, kò sẹ́ni tó lòun ò dá ògo mọ́, kò sí. Kò sẹ́ni tó lòun ò dá ìṣeré mọ́. Kò sẹ́nikẹ́ni tó lòun ò ní ayọ̀ láti ṣe kí ni o, láti gbé dìde. Ohun tá a kàn nílò ni pé ká fààyè gba Ọlọ́run yẹn láti fàyè wa yangàn. Ẹni tó ran Ọlọ́run lọ́wọ́ kò fààyè gba Ọlọ́run láti fàyè ẹ̀ yangàn. Ọlọ́run dẹ̀ dá èmi àtẹ̀yin láti fàyè wa yangàn. Ọlọ́run dá èmi àtẹ̀yin láti ṣe kí ni o, láti gbé orí wa sókè.
Ìbẹ̀rù ò sí fọ́mọ Ọlọ́run. Bí mọ́mì kan tó pè mí tó ń sìn kí n tó bẹ̀rẹ̀ prógámù yìí, prógámù tó kọ́ ṣe sẹ́yìn, ìgbésẹ̀ tó gbé sẹ́yìn, ó kàn ń bẹ̀rù, ẹ báwo ni mo ṣe fẹ́ ṣe, báwo ni mo ṣe fẹ́ ṣe, kò rí result. Ìgbà tó mú ní wọn tó bá ń gbọ́kàn sókè, báwo lẹ́yìn fẹ́ ṣe, ẹ lè rí result. Ìgbà tó fi everything lé Ọlọ́run lọ́wọ́, ẹ wò láàárín ọ̀sẹ̀ 2 3, ìyá nǹkan tó expect ló ń ṣe kí ni o ló ń rí, torí gbà tó gbé lé Ọlọ́run lọ́wọ́. Ká gbé àwọn nǹkan tá à ń gbà là kọjá yẹn, ohun tá a fẹ́ dà yẹn, ohun tá à ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ohun tí ọkọ̀ à ń gbòǹgbẹ, kìkì ká gbé lé Ọlọ́run lọ́wọ́. Gbàtọ́ tó ń sọ gbà yẹn, wọ́n sọ̀rọ̀ lórí àmọ́ mo ní èyí fi gbogbo ẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run máa yanjú. Àwọn tó sọ pé kọ́ńtẹ̀ kan yanjú èyí táwọn ń ṣe náà, àwọn afàbọ̀ sí tọmọ, mo ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa yanjú papọ̀. Mo lọ́lọ́run fi ọmọ sílẹ̀, ó ń kó gbogbo àpapọ̀ ní, ó ń súre fún ọmọ àti ìyá àti bàbá ni. Pé fún ògo Ọlọ́run tó ń jẹ́rìí lẹ́ẹ̀kan sí, àti tọmọ tó ń tẹ gbàdúrà sí, àti tiwọn, Ọlọ́run yanjú gbogbo ẹ̀. That is my God. Praise the living Jesus. Ọlọ́run sọ pé tóun bá gbà wá, òun máa gba ara ilé wa sí. Kì í ṣe àwa nìkan. Àwọn tó wà nínú ayé náà máa ní asáré wọnú àdó kò lè kọ́ ọmọ ẹ̀ sí. Kì í ṣe nínú Jésù. Ó máa gbà wá, ó máa gba ọmọ wa, ó máa gba ọkọ wa. Ohun gbogbo tí ò ṣeé ṣe yẹn, tá a bá lè fi gbogbo ẹ̀ lé lọ́wọ́, ó máa ṣeé ṣe. Kí ni ìlàkọjá wa? Kò kọjá nǹkan tó lóun lè mú kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. It's God.
Wow.
Kí ni ogun ayé wa? Jésù nìkan ló lè ṣe. Bí sísá mi kan tó ń jẹ́rìí lánàá pẹ̀lú ìran tó lọ́ọ́ fi hàn. Ọlọ́run tó ń ṣe operation, ọmọ ìṣẹ̀ sọ mo ní kó wọ Ọlọ́run tó ń ṣe operation. Fibroid wáyé ti ṣe títí tó rojú tù ú. Olóhùn dé èso lẹ́yìn ìgbà tá a parí prógámù Sunday. Òun dé ráhùn dókítà, òun dé yọ gbogbo ẹ̀ kúrò. Débi ilé ọmọ tí ò dá, wọ́n yọ kúrò, wọ́n replace ẹ̀. That is God. Sunday God can do it. Ẹni tí mi ò mọ̀ bóyá dúdú ni bóyá pupa ni, ṣé mi ni mo lọ ṣe? Ṣé mo mọ tẹ̀ mọ́ ibi tó ń gbé? Kìkì tá nílò ni pé ká fi ọkọ̀ wá sínú Ọlọ́run yẹn. Ó ṣetán láti bẹ̀ wá wò, ó ṣetán láti rángẹ́lì ẹ̀ sí wa, òun pàápàá ṣetán láti wá fúnra ẹ̀. Olówó wá pẹ̀lú àwọn nọ́ọ̀sì, wọ́n dẹ̀ ṣe kí ni o pẹ̀lú nọ́ọ̀sì ní dókítà nọ́ọ̀sì, wọ́n dẹ̀ ṣiṣẹ́ abẹ fún. Òun tí àwọn dókítà yẹn ti ṣe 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 tó rojú tu ẹ̀. Mọ́mì, dáàdì, brọ́dà, kílà náà ńlá kọjá. Ọlọ́run ti súre fún wa, ó ní ká máa pọ̀ sí, ká máa rẹ̀ sí, ká kúnú ayé. Ọlọ́run ti fi bẹ̀rù wá fún gbogbo àwọn tó ń ní wá lára, tó ń yọ wá lẹ́nu. Kí ló tà wá ń bẹ̀rù àwọn tọ́lọ́run ti fi bẹ̀rù wá sí wọn lára? Kí ló tà ń jáyà àwọn àjẹ oṣó ilé wa tọ́lọ́run ti ká eyín wọn fún wa, tọ́lọ́run ti dè wọn fún wa, tọ́lọ́run ti sọ ọ́n dá láìlágbára nínú ayé wa? Àwọn làwọn wá ń bẹ̀rù, àwọn làwọn ń jáyà fún. Nígbà tọ́lọ́run sọ pé tóun bá ti wà pẹ̀lú wa, ta ló fẹ́ kọjú ìjà sí wa? Kò sí. Mọ́mì, dádì, ẹ jẹ́ á fi ọkàn sínú Ọlọ́run. Jésù ń bẹ pẹ̀lú èmi àtẹ̀yin bí akọni ẹlẹ́rù. Ó ń bẹ pẹ̀lú àmọ́ wa, ó ń bẹ pẹ̀lú alójú olójàlá. Ìbẹ̀rù ò sí fún ọmọ Ọlọ́run. Kìkì ká má ṣe kí ni o, ká má ṣiyèméjì. Kìkì ká má ṣe kí ni o, ká má jẹ́ kí ohun tá à ń là kọjá kó mú wa kúrò níwájú Ọlọ́run. Mo yẹ sọ lẹ́ẹ̀kan, lọ́lọ́run ṣe fẹ́ yanjú ìṣòro Táyé, ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. Bọ́lọ́run ṣe fẹ́ gba ògo lórí Ìdòwú, ó yàtọ̀ sí ìdà Àlàbá. Òun tá a nílò ni pé ká máa wo aláṣepé ìgbàgbọ́ wa, ká gbọ́kàn wa sókè sí i, ká máa wo Ọlọ́run yẹn. Bọ́lọ́run dẹ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, agbára Ọlọ́run ọ̀tún á wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Àánú Ọlọ́run yẹn á fọhùn nínú ayé wa in the mighty name of Jesus Christ. Ọgbọ́n òye Ọlọ́run tó máa tí ọ̀rọ̀ Ọlọ́run máa fi máa yé wa, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni, ìwòsàn ni, ìdáǹdè ni, ìṣẹ́gun ni.
Bó ṣe ń jáde yẹn, bẹ́ẹ̀ ló ń ṣe kí ni o, ló ń ṣe ohun tí ayé ẹnìkankan wá nílò, ló ń ṣe nínú ayé wa. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjẹ́ Ọlọ́run àlàyé, ọ̀rọ̀ Ọlọ́run yẹn tó ń jáde sínú ayé wa lọ́lọ́bà, gbogbo ohun tí ayé wa nílò á máa ṣe fún wa lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ìfòyín ọ̀rọ̀ yẹn á wọnú ayé wa, á wọnú ògo wa, á wọnú ìṣẹ̀dá wa lọ. Á dẹ̀ ṣiṣẹ́ agbára fún wa in the mighty name of Jesus Christ. Òun ló lóun ti fi ìbẹ̀rù wa sínú ayé gbogbo àwọn lágbára. Tábàárọ̀ ẹnikẹ́ni tó ń yọ wá lẹ́nu lọ́wọ́lọ́wọ́ bá, ọwọ́ Ọlọ́run á wúwo sí wọn lára in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ pé tó ń bá ìwà láyé, òun ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó farahàn, Ọlọ́run fúnra á lù wọ́n pa fún wa in the mighty name of Jesus Christ. Ìjáyà wa àti ìbẹ̀rù Ọlọ́run máa gbẹ̀mí wọn in the mighty name of Jesus Christ. Kò sí agbára kan tí àwọn agbára tó ní wá lára lè lọ gbà. Wọn ò lè withstand agbára Ọlọ́run. Sure for that. Ìgbà tó bá lè withstand agbára Ọlọ́run, kí la ti ń gbọ́dọ̀ ara wa fún? Kí la ń dààmú ara wa fún? A ti ní agbára tó ju gbogbo agbára ayé lọ. A ti ní agbára tí gbé níjà. A ti ní agbára tó lè gbé wa sókè. A ti ní agbára tó lè fi yangàn. Nígbà tí ọ̀tá dìde, ọba Síríà tó rán ogun wá sínú ọ̀dọ̀ Èlíṣà, tí ọmọ ẹ̀ bẹ́ẹ̀ sí bẹ̀rù, tó ń jáyà, tó rí àwọn ogun tó rán wá. Ọ̀gá ẹ̀ ṣí lójú, ó ní kó wò ó. Nígbà tó máa rí àwọn ogun tó yí wọn ká, ó pọ̀ ju àwọn ọ̀tá wọn lọ. The same thing náà ni àwa bá ṣe wà yìí. Àwọn áńgẹ́lì ogun tó yí wa ká, ó ju àwọn ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ibi iṣẹ́ tó ń halẹ̀ mọ́ wa. Ọkọ̀ halẹ̀ mọ́ wa lásán ni, wọn ò lè rí kankan ṣe fún wa. Ẹ̀gbọ́n nǹkan tí wèé mọ sọ, ó ní tó bá ìdílé kan, ó lóun á ṣe kí ló, ó lóun ó ní á sá níwájú lọ́nà méje, six. Ẹ̀kọ́ ni o, ṣùgbọ́n èméje náà máa ṣe kí ni o, ló máa sá níwájú wa. Kí la wá bẹ̀rù fún? Kí là ń fòyà fún? Kí ni ìṣòro wa? Kí ni làkàkà wa? Kí la fẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò lè ṣe? Kí la nílò lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò lè fún wa? Ta lálágbára ìdílé ìyá, ìdílé bàbá tó fẹ́ halẹ̀ mọ́ wa nígbà tá àti lọ́lọ́run nígbẹ̀jọ́? Kò sí fòyà fọmọ Ọlọ́run. Ó ní ìbẹ̀rù ìfòyà yín ó ti ṣe kí ni ó wà lára gbogbo àwọn tó ṣe kí ni, àwọn ẹranko òkùnkùn, àwọn agbára òkùnkùn, àwọn ẹyẹ òkùnkùn. Ọlọ́run ti fi ìbẹ̀rù wá sínú ayé wọn, wọn ò lè súnmọ́ wa, wọn ò lè dé tòsí wa. Àwa ni ká ṣe kí ni o, ká mọ Ọlọ́run tá gbà. Gbogbo ohun tó ń rákòrò láyé lọ́lọ́run ṣe kí ni o, ló ti fún èmi àtẹ̀yin láti lè jọba lórí wọn. Ta ni àjẹ́? Ta ló ṣó? Ta ni aláwo? Ta lálágbára òkùnkùn kan tó fẹ́ ya ayé wa lẹ́nu? Nígbà tí iná Ọlọ́run máa sọ̀kalẹ̀ sínú ayé wọn, tó dẹ̀ máa jó wọn run fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ orúkọ bàbá wa ní ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, àwọn olúwa, ọba tó ti wà káà pàápàá tó ṣe kí ni o, ká tó dé láyé, ọba tá a mọ̀ bẹ̀rẹ̀, tá a mọ̀ pin ẹ̀, Ọlọ́run ẹ̀san, ó mà ní dádì wa. Ọlọ́run ẹ̀san, ó mà lọ́lọ́run wà. Ọlọ́run ẹ̀san, ọba tí ń gbé níjà tó ń ṣẹ̀san ibi lórí àwọn ọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀, ó mà ní ìgbẹ́kẹ̀lé wa lórí òkè yìí. Ló tó wá ń bà lẹ́rù? Kí ló ta ti ń gbọ́kàn sókè? Kí ló ta ti ń jáyà nígbà tá ti ní baba nígbẹ́jọ́? Kò dẹ̀ lè gba wa nìkan, bó ṣe ń gbà ló máa gbọ́ ọmọ wa, ló máa gbọ́ ọkọ wa, ló máa gba ilé wa, ló máa gba iṣẹ́ wa. Kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé iṣẹ́ òní kò ṣe kí ni o, iṣẹ́ òní dènà kò sí. Ìdáwọ́lé wa máa yọrí sí rere torí pé òun fúnra ẹ̀ ló súre fún wa. Ó ti súre fún wa. Ó sọ fún wa, ó ní ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, látọwọ́ èèyàn láti ta ẹ̀jẹ̀ sílẹ̀, torí pé Ọlọ́run, torí pé àwòrán Ọlọ́run la ṣe kí ni o, la jẹ́.
Àwòrán Ọlọ́run lèmi àtẹ̀yin jẹ́. Inú Ọlọ́run la jẹ́. Verse 7 yẹn sọ pé ó ní àti ẹ̀yin kí ẹ̀yin kó máa bí sí, ká máa bí sí. Ìwọ tó jẹ́ àgàn, kí ló ń ronú fún? Ọlọ́run fẹ́ gba ògo. Nígbà tó tá ògo tó Ọlọ́run fẹ́ gba ògo lórí Hánà, ṣé kò lóyún ni? Ó ti ní ànító àtẹnuṣe òun ló ti fúnra ló ti ní ó ti stop ọmọ. Nígbà tó rán Ọlọ́run rántí ẹyin Sarah, ẹ wò gbogbo àwọn tá a wà láyé, tá a wà lábẹ́ Jésù yìí, ọmọ Sarah la jẹ́. Ó ní ànító, ó ń pọ̀ sí ni. Kò sẹ́lọ́wọ́ tó lọ ń dà. Ó sọ nínú ìwé mímọ́ Sàrómi yẹn 14 yẹn ni, àbí ṣé 14 14 7:14. Ó ní kò sí àgàn nínú ilé òun. Kò sí àgàn nínú ilé Ọlọ́run. Kí ló wá ń dààmú fún? Àwọn ọmọ ológo lọ́lọ́run fẹ́ fún ẹ. Ó lè má bí lákòókò tó fẹ́ tó rò pé òbí wọn. Ṣùgbọ́n fi ọkàn ẹ sínú Ọlọ́run alààyè tó tọ̀ wá lórí òkè yìí. Olórí òkè gbógun mi. Ó ṣetán láti gbé ogun ayé mi. Táìpé èèyàn ló wà níbẹ̀, á fi wọ́n ṣòfò dànù. Gbà tó tẹ̀ má bímọ èkó dé òní bí lójú wọn. Táìpé èèyàn ló wà níbẹ̀. Ọlọ́run máa fi wọ́n ṣe àtẹ̀gùn fún ẹ. Tó yẹ pé Ọlọ́run dẹ̀ fẹ́ fi gba ògo ni, àwọn tó rò pé kò lè ṣeé ṣe, wọ́n máa bá ẹ yayọ̀ ohun rere. Ìlérí Ọlọ́run, ó là máa bí sí, ó là máa máa pọ̀ sí. Everybody tọ́lọ́run dá, òun máa ń sọ fún wa lórí prayer line yìí, tó bá jẹ́ tenant, fi ọkọ̀ sí pé ó fẹ́ ra lè tiẹ̀. O ò ní mọ́tò, fọkàn sí pé ó fẹ́ ra mọ́tò tiẹ̀, torí pé Ọlọ́run mi sọ fún wa lórí òkè pé a máa ní ànító àti kíni o, àti àníṣẹ́kù. Kò ní sí ẹnikẹ́ni tó máa mọ̀ dá ohun rere nínú wa in the mighty name of Jesus Christ. Kí ni ìdí ni pé àwa bá Ọlọ́run tó ní ànító àtàníṣẹ́kù? Kí ni ìdí ni pé àgbẹ́kẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run kankan, àgbẹ́kẹ̀lé ẹnikẹ́ni, ṣùgbọ́n pé ká la fi ìgbẹ́kẹ̀lé wa lé, a fi ìgbẹ́kẹ̀lé wa lẹ́ni tó ní ohun gbogbo, tó ti lè ṣe ohun gbogbo. Ọba tí gbogbo ohun tó ń bẹ láyé tó ní ìkáwọ́ ẹ̀. Tá bá fi ìgbẹ́kẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run níkàáwọ́ ohunkóhun. Tá bá fi ìgbẹ́kẹ̀lé ẹ̀yìn ẹbí wa tó lówó, owó tó ní kò ní ìkọ̀kọ̀ lágbára lórí ẹ̀, ó lè dọ̀la kó má sí. Ṣùgbọ́n nínú Ọlọ́run, ìbùkún tó lọ́run bá fún wa kò ní làálàánú, kò dé àgbà náà kì í wọ ọbẹ̀, torí pé ọwọ́ Ọlọ́run ló ti wá, ó máa máa bí sí kìkì ká bá tá bá ti ń gbọ́ràn, tá à ń ṣe ètò ìgbésẹ̀ tó yẹ ká gbé, ó máa máa pọ̀ sí ni. Pé Pásítọ̀ Adébóyè kan ni mo tẹ̀ ti gbọ́ ẹ̀rí yẹn, ó dà pé Pásítọ̀ Adébóyè náà nì. Ọ̀rẹ́ nìkan máa ń sọ ìdá mẹ́wàá, ó máa ń sọ owó ju ìdá mẹ́wàá tó máa ń san. Owó yẹn wá pọ̀ rẹpẹtẹ, ó lọ, ó tún wá lọ bá pásítọ̀ pé, "Ah, wo ó ti tó gẹ́." Ọ̀nà Ọlọ́run dẹ̀ sọ pé tó bá mọ̀ pé ó fẹ́ kí kó má ní sí mọ́, má san ìdá mẹ́wàá mọ́. Wọ́n ní báwo ló ń ṣe máa ṣe tó wọ́n ní san ìdá mẹ́wàá? Lọ́lọ́run sọ pé tó bá ṣe san ìdá mẹ́wàá, wàá máa pọ̀ sí ni. Tó bá yìí gbọ́ràn sí àṣẹ òun Ọlọ́run, wàá máa ní sí ni. That is promise of God. Mo sì gbàdúrà lórí ilẹ̀ yìí o, tèmi àtẹ̀yìn mọ́ Jésù, tí Jésù wa máa fi dé tó máa fi wá kó wa lọ, àní ṣaláìní ohun tó dára tọmọtọmọ tilétilé wa in the mighty name of Jesus Christ. Kìkì ká gbégbèsè láti ṣe kí ni o, láti tẹ̀síwájú. Kìkì ká má dúró sójú kan. Ẹ̀sọ́ lè nínú oṣù yìí, ó jẹ́ oṣù ìyanu, ó jẹ́ oṣù ìbùkún, ó jẹ́ oṣù tó lóun fẹ́ ṣe rere nínú ayé wa. Ipò tá a wà ní ẹ̀yìn ọ̀sẹ̀ tó kọjá, ní oṣù tó kọjá, ẹ jẹ́ ká gbégbèsè láti lọ sí another one. Ẹ jẹ́ á dá sí Ọlọ́run lọ́rùn. Ẹ jẹ́ á dá sí Ọlọ́run lọ́rùn pé mo fẹ́ gbégbèsè báyìí. Bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé tenant lẹ̀ ń gbé, ẹ sọ fún Ọlọ́run pé èmi náà fẹ́ ra ilé. Ẹ sọ́dọ̀ àtàwà níbí báyìí pàápàá. Owó oṣù tá à ń san lóṣooṣù fún tenant, díẹ̀ náà ló wà láàárín ilé tó máa rà. Kìkì wọn bá dàkọ̀ máa fi ṣe deposit nìkan níyàtọ̀ ẹ̀. Díẹ̀ náà ní difference tó wà nínú owó oṣooṣù tá à ń san fún ilé tá a rà àti iye tenant kò díẹ̀ náà ló wà láàárín wọn. Ẹ jẹ́ kí ìbàtẹ́ náà ká pinnu.
Èmi náà fẹ́ fi kọ́kọ́rọ́ tenant sílẹ̀. Ẹ pinnu pẹ̀lú ọkọ yín, ẹ wà ní ìṣọ̀kan. We need our own house. Olóhùn dẹ̀ ṣetán láti ṣe. Ó ní ká da sóhun lọ́rùn. Òun ló sọ fún ẹ pé kí òun ló súre fún ẹ pé a máa máa bí sí, a máa máa pọ̀ sí nínú ohun rere. Ànígbà náà gbọ́dọ̀ ní ìpinnu. Ẹ mọ̀ pé tí ẹnìkan bá lè pinnu pé kó tó di December, mo fẹ́ gbé Happy New Year nínú ilé mi, Ọlọ́run máa ràn á lọ́wọ́. Lè rí Ọlọ́run, má ṣe rọra ìpín, torí pé o ní ẹni tó ju ẹ tó ní ohun gbogbo láyé. Ó ti di tálíkà ká lè ṣe kí ni o, ká lè di ọlọ́rọ̀. Ìbùkún Ọlọ́run ó wà fáwọn ọmọ Ọlọ́run. Ìbùkún Abraham kò ṣe kí ni o, kò ló ń kà. Bẹ́ẹ̀ ìbùkún ayé wa náà kò ṣe kí ni o, kò ní ṣe é kà. Ìbùkún ayé wa kò lè ṣe kí ni o, kò ní ṣe é kà. Ìsíríkà oríkà zima. Torí pé bá a ṣe ní tiwa, bẹ́ẹ̀ ni ọmọ náà máa ní tiwọn. Ọkọ máa ya ọmọ máa ní tiwọn. Ìlérí Ọlọ́run ni. Kò ń jẹ́ ẹnìkan ló máa dìde nínú fámìlì ọmọ Ọlọ́run alààyè. No, everybody lọ́lọ́ máa gbé dìde. Ẹnìkan ò ní wo jẹ́ ẹnìkan kó tó ṣe kí ni kó tó jẹ. Àwọn èso wa, ẹnìkan nínú wọn ò ní wo jẹ́ ẹnikẹ́ni nínú wọn kó tó ṣe kí ni kó tó ṣe orere. Gbogbo náà máa ní ànító àti àníṣẹ́kù in the mighty name of Jesus Christ. Torí pé ìlérí Ọlọ́run ni. Ó lọ́ máa pọ̀ sí. Kẹsì máa gbẹ̀yìn lórí ilẹ̀, kẹsì máa pọ̀ nínú ohun rere gbogbo. Is promise of God. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run yẹn, ẹni determination pé kó tó di December 31st o, èmi náà gbọ́dọ̀ fọdún. Ẹni determination nínú Ọlọ́run, ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn tó bá ní yà yín lẹ́nu. Pé ló wà, sọ fún Ọlọ́run pé Olúwa, mú ipò yìí kúrò nínú ayé mi. Ẹ̀yin lẹni kò sí àgọ̀ nínú ilé yín. Ẹ̀yin lẹ dẹ̀ ṣiṣẹ́ ìwòsàn nínú ayé ọkùnrin tó wà ní etí odò 38. Ẹ wò mí sàn nínú ẹ̀mí nínú ara. Is a heritage of God. Ìní Ọlọ́run la jẹ́. Ó dẹ̀ ṣetán láti gbọ́ tiwa. Ọmọ tó bá yà kúrò ní ìfẹ́ tí bàbá, òun ló máa ń ṣe kí ni o, ló máa ń béèrè tí kì í rí gbà. Ṣùgbọ́n àwa táwọn wá sábẹ́ Bible study tí fòóyìn ọ̀rọ̀ yìí ṣiṣẹ́ nínú ayé wa, táwọn wá sí agbára Ọlọ́run alààyè ní every Wednesday, tá tí wọ́n sí báyìí sí ìṣòro, tá à ń béèrè, tá à ń fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́sẹ̀ẹ̀sẹ̀, tá à ń kó àwọn wa wá síwájú Ọlọ́run, a lè ṣaláìní tó dára. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ẹnì kọ́kọ́ wa ò ní láàkì ohun rere. Àlàáfíà ni, ilé ni, ìgbéga ni o, ọmọ ni o, ohun rere ni o, a ní ṣaláìní tó dára in the name of Jesus Christ. His promise of God. Bọ́rọ̀ ẹ̀ dẹ̀ ṣe ń jáde, ìfòyín ọ̀rọ̀ yẹn á máa ṣiṣẹ́ agbára nínú ayé wa in the name of Jesus Christ. Torí pé òun ló sọ nínú ọ̀rọ̀, ó lóun rán ọ̀rọ̀ rẹ̀, ó ló mú wa lára dá. Ó gbà kúrò nínú kíni o, nínú ìṣẹ́ àti òṣì wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó dẹ̀ ṣiṣẹ́ ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí o, má síríkà orí kẹsímà. Ó dẹ̀ iṣẹ́ ìmúláradá lọ́wọ́lọ́wọ́ báyìí, má kúrì kẹsàntà kórì kẹsímà. Ó dẹ̀ iṣẹ́ ìdáǹdè lọ́wọ́lọ́wọ́ báyìí, má kúrì kẹsímà sẹ́ríkà orí kẹsíntàkà. Ohun tí ò ṣeé ṣe yẹn, ẹ̀mí yẹn ti agbára ọ̀rọ̀ yẹn ti ń wọbẹ̀, ó dẹ̀ ti sọ di ṣíṣe. Ẹ lọ kọ sílẹ̀ ẹ tẹ́ ìwojú Ọlọ́run fún ọmọ tẹ́ bá gbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde yìí. Nígbà tẹ́ ẹ máa ká happy new year, ẹ máa ká happy new year pẹ̀lú oyún nínú yín ni in the mighty name of Jesus Christ. Mi ò dá lábàá, mò ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run fi sí mi lẹ́nu. Ọlọ́run á dẹ̀ fi àṣẹ sí nínú ogun tó nǹkan ẹnìkọ̀ọ̀kan wá wà. Nígbà tá a máa di December 31st, àní rí ogun yẹn mọ́ lórí wa ni, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí ilé wa ni. À á fi wọ́n ṣàwátì. Ìdùnnú, ayọ̀, ìgbéga, ilé tiwa, mọ́tò tiwa la máa fi ṣe kí ni o, la máa fi ké happy new year in the name of Jesus Christ. Lòmíràn lé ní báyìí mo ṣe fẹ́ ra dé kó tó December. Ọlọ́run tó ṣe ẹnu ẹja di bank.
Ṣó gbàgbé agbára yẹn ni? Agbára yẹn ṣì wà láàyè síbẹ̀. Ìrànlọ́wọ́ yẹn á kọ́ dìde nígbà tá ẹ lérò. Sísá mi kan náà tí mo bá sọ̀rọ̀, bóyá ibẹ̀ ni mo lọ ní 2 weeks ago, tí mo sọ fún ọmọ ẹ nílé, ẹ lọ́ra lé sí yìí. Òun ní ká wà nílé tenant ní Amẹ́ríkà fún ọdún 4, 5. Why? Olóòdè ràn án lọ́wọ́, dẹ̀ gbégbèsè. Ó dẹ̀ ti wà nílé tiwọn náà ń sìn bí Ọlọ́run ṣe ń bẹ ẹ náà gbégbèsè òrèrè. Èyí jẹ́ ká máa ṣe kí ni o, ká máa ná owó fún àwọn tó yẹ ká ná fún. Nígbà tó lọ́n sọ pé àlá máa jọ̀rọ̀ kèfèrí, kí ló tí kèfèrí ń jọ̀rọ̀ wa? Mo sì gbàdúrà pé ẹ̀mí ìgbésẹ̀ tọ́lọ́run máa fi ràn án lọ́wọ́ á wọnú ayé wa lọ lórúkọ Jésù. Ó ní àti èmi, kíyèsí, èmi bá yín dá májẹ̀mú àti irú ọmọ yín lẹ́yìn yín. Ah, ah, you see it? Àti irú ọmọ wa lẹ́yìn wa lọ́lọ́ ní gbogbo májẹ̀mú ọ̀rọ̀ yìí ṣe kí ló fà nínú ayé ẹ̀, kì í ṣe lórí wa nìkan àti lórí àwọn ọmọ wa. Májẹ̀mú Ọlọ́run ni. Kìkì káwa ṣe kí ni o, ká kì sínú májẹ̀mú yẹn, ká dẹ̀ máa rìn pẹ̀lú ẹni tó ní májẹ̀mú yẹn. Ó tán. Kí ló dẹ̀ lè mú wa yapa kúrò nínú májẹ̀mú yẹn tó ní jẹ́ kí májẹ̀mú yẹn wá sí ìmúṣẹ? Ó ní ẹ̀ṣẹ̀. Pé tá a bá ti yà kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí, tá a bá ti yà kúrò nínú Ọlọ́run, tá a gbẹ ẹ̀ṣẹ̀ láàyè, tá a ràn Ọlọ́run lọ́wọ́, tá a kánjú ju Ọlọ́run lọ, tá a rò pé nǹkan tá à ń là kọjá kọ́ Ọlọ́run ò lè ṣe é, ẹ rí i pé ìlérí Ọlọ́run máa ṣe kí ni, ó máa wá sí ìmúṣẹ fún wa. Kí ló jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kó jẹ́ ìyà púpọ̀? Torí pé wọ́n kọ̀ láti dúró nínú kí ni o, nínú Ọlọ́run tó mú ọ jáde nínú ilẹ̀ Íjíbítì. Ọlọ́run tó mú èmi àtẹ̀ jáde nínú ìkòkò dúdú, tó mú wá síwájú ẹ̀. Kí la ti ràn Ọlọ́run lọ́wọ́ fún? Kí là ń bojú ẹ̀yìn fún? Mo dẹ̀ gbàdúrà gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dá a padà sẹ́yìn, ọwọ́ Ọlọ́run á wúwo sí wọn lára in the name of Jesus Christ. Gbogbo ogun tó fẹ́ dá a padà sẹ́yìn lónìí gangan, agbára ọ̀rọ̀ Ọlọ́run á separate wa pẹ̀lú ogun yẹn in the name of Jesus Christ. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn nínú ìsàlẹ̀ ilẹ̀ ni, nínú omi ni, nínú oríta mẹ́ta ni, tó ní òun ò ní jẹ́ ká láyọ̀ nínú Ọlọ́run, mo gbàdúrà, ọ̀run á mì mọ́ wọn. Inú orí pẹpẹ á dẹ̀ labẹ̀ kọjá, á jó wọn run lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ilé wa. Ó ní àti gbogbo ẹ̀dá alààyè tó wà pẹ̀lú yín, ẹyẹ ni, ẹranko ọ̀sìn ni, ẹranko ayé pẹ̀lú yín, wà pẹ̀lú yín, àti láti gbogbo àwọn tó ti inú ọkọ̀ jáde tí ó fi dé gbogbo ẹranko ayé, èmi ò bá yín dá májẹ̀mú, a kì yóò sì fi ìkún omi gé gbogbo ẹ̀dá alààyè mọ́. Bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò ṣe kí ni o, kì yóò súnmọ́ láti pa ayé run. Tí a bá ti wà ní ìhà tọlọ́run, kò sí alágbára tó lè rí wa pa. Torí pé ìlérí Ọlọ́run ní fún wa pé òun fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. A máa jèrè iṣẹ́ ọwọ́ wa, a ní iṣẹ́ fẹ́lòmíràn láti jẹ. It's the promise of God. Kìkì kémi àtẹ̀yin ká wà ní ìhà tí Ọlọ́run yẹn. Kìkì kémi àtẹ̀yin ká kì sínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Kìkì kémi àtẹ̀yin ká gbẹ́kẹ̀lé Jésù yẹn nìkan ṣoṣo. Mo sọ fún wa lórí prayer line, more than 30 years tí mo ti mọ Ọlọ́run yẹn, tí mo dẹ̀ dúró lé lórí, mi ì tí ì rí agbára kan, mi ì tí ì rí agbára kan tó lè forí gbárí pẹ̀lú agbára Ọlọ́run alààyè, kò tí ì sí. Àwa ìyá wa ayé àtijọ́, tá bá wò ó, tá bá ní alẹ́, tó bá lọ sílẹ̀ babaláwo pọ́n lọ ṣe tí wọ́n ti mọ Jésù gbà yẹn, tó lọ béèrè fún ìrànlọ́wọ́, nígbà babaláwo bá iṣẹ́ tán, kí ló ti máa sọ fún wọn? Á ní kí Ọlọ́run jẹ́ ó jẹ́, tó mọ̀ pé àwọn ò ní agbára kankan lẹ́yìn agbára Ọlọ́run. Wọ́n tún mọ̀ pé agbára Ọlọ́run ló lè mú gbogbo nǹkan táwọn ṣe kó wá síbi tó agbára Ọlọ́run bá ti tó bá ti ṣe, kò sí nǹkan tó lè mú jáde. Gbogbo ẹ̀dẹ̀ ní àìníṣìníyè ni. Kí ló tó padà sọ́dọ̀ Ọlọ́run tó lè ṣe kí ni tó lè ràn án lọ́wọ́? Tẹ́ bá wo ewé, tó ewé bá wà lórí ìdúró ló jẹ́ àyè. Ìmílẹ̀ tó bá ti jẹ́ ewé yẹn, ó ti ṣe kí ni, kò ń ṣe àyè mọ́. Àgà kan tó wá gbé sórí pẹpẹ, kan tó wá dáná sun, kan tó wá jòdè rú. Ṣé yè wà ń bẹ̀? Kò sí yè ń bẹ̀. Òkú agbára ni. Nínú Jésù nìkan ni ìyè wà.
Ó fún wa ní ìyè yẹn, ìyè tí ara yóò lè fún wa. Mummy, daddy, kí ló ń bà á lẹ́rù? Gbẹ́kẹ̀lé ìyè yẹn, ó ń bẹ láàyè síbẹ̀. Kò sí kú fún wa, kò dẹ̀ ṣàìsàn fún ọmọ Ọlọ́run, torí pé Jésù àlàyé ń bẹ nínú wa. Ó ń bẹ nínú ayé àmọ́ wa, ó ń bẹ nínú ayé ọkọ, aya, ọmọ ẹnì kọ̀ọ̀kan wa lórí òkè yìí. Àní kúkú àìtọ́jọ́ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tí Sátánì ti lè tó ń lépa ẹ̀mí ẹ̀, Ọlọ́run ìyè á wọnú ayé wa, á dẹ̀ lé ẹ̀mí kú àti ìpòkú yẹn jáde lọ́wọ́lọ́wọ́ báyìí in the mighty name of Jesus Christ. Lórí òkè yìí, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, kò sẹ́ni tó máa kúkú àìtọ́jọ́ nínú ayé wa in the mighty name of Jesus Christ. Ẹ̀mí gígùn àtàláfíà, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ. Kò dẹ̀ sí bá ṣe lè dàgbà tó, àní mọ sàárè ọmọ wa in the mighty name of Jesus Christ. Ọlọ́run sì pé èyí ni àmì májẹ̀mú mi tí mo ti bá yín dá, àní gbogbo ẹ̀dá alààyè tó wà pẹ̀lú yín fún àtìrandíran àti ìrandíran wa. Ọ̀rọ̀ yẹn ó wà fún ìran àti ìrandíran wa ni. Kò sí ọmọ wa kan tó máa ṣẹ́kù lọ́wọ́ wa in the name of Jesus Christ. Ìrandíran wa ni májẹ̀mú yẹn wà fún. Ìrandíran wa ni májẹ̀mú Ọlọ́run yẹn dẹ̀ wá sí ìmúṣẹ fún wa. Ó ní mo ti fi òṣùmàrè mi sí àwòsánmọ̀, òun yóò máa ṣe àmì májẹ̀mú mi tí mo bá ayé dá. Òṣùmàrè tó bá ti rí, ẹ rí pé májẹ̀mú Ọlọ́run ní fún wa ni. Mo dẹ̀ gbàdúrà pé májẹ̀mú Ọlọ́run tọ́lọ́run bá wa dá kò ní yẹ̀. Àfúrà wa ọ̀dẹ̀ ní gbègbèsè tó bá fi yẹ̀ in the name of Jesus Christ. Rainbow yẹn wà, kò sígbà tẹ́lẹ̀ rainbow yẹn, ẹ mọ̀ pé òun ọ̀tún bá ṣe kí ni ó fẹ́ farahàn. Mo dẹ̀ fẹ́ ká kìsí nínú oṣù yìí o, ẹ̀jẹ̀ já kìsí. Ọlọ́run ṣèlérí ìbùkún ìyanu fún wa. Ẹ jẹ́ ká máa expect ẹ̀. Ó yóò ṣe nígbà tí mo bá mú àwòsánmọ̀ wá sí orí ilẹ̀, a ó sì máa rí òṣùmàrè náà ní àwòsánmọ̀. Èmi ò rántí májẹ̀mú mi tí mo ṣe kí ni tó wà láàárín èmi àti ẹ̀yin. Májẹ̀mú tọ́lọ́run bá wa dá yìí láti Genesis 39 yẹn, 1 to 11 yẹn ni májẹ̀mú Ọlọ́run fẹ́ máa sẹ́yìn. Olúwa máa rántí májẹ̀mú láti ṣe kí ni o, láti wá sí ìmúṣẹ. Àti gbogbo ọkọ̀ alààyè ní gbogbo ẹ̀dá alààyè, èmi kì yóò sì ti fi kíkún omi mọ́ àti láti pa gbogbo ẹ̀dá run mọ́. Ẹ̀dá alààyè nìyẹn. Mo sì gbàdúrà pé agbára Ọlọ́run yìí kò ní fi èmi àtẹ̀yin sílẹ̀ in the name of Jesus Christ. Òṣùmàrè náà yóò wà ní àwòsánmọ̀, èmi ò sì máa wò ó kí èmi kó lè máa rántí májẹ̀mú láéláé tó wà pẹ̀lú Ọlọ́run àti gbogbo ọkọ̀ alààyè tó wà nínú ẹ, gbogbo ẹ̀dá tó wà ní ayé. Ọlọ́run sì wí fún Nóà pé, bẹ́ẹ̀ ni Ọlọ́run wí fèmí àti ẹ̀yin pé èyí ni àmì májẹ̀mú náà tí mo bá ara mi àti ẹ̀dá gbogbo tó wà lórí ilẹ̀ dá. Àwọn ọmọ Nóà tó sì jáde nínú ọkọ̀ ní Sémẹ̀, Hámẹ̀ àti Jáfẹ́tì. Hámù sì ní bàbá Kénáánì. Àwọn mẹ́ta wọ̀nyí ni ọmọ Nóà, láti ọ̀dọ̀ wọn ni a gbé ti tàka gbogbo ayé. Láti tọ́ka gbogbo ayé. That is the promise of God nínú ayé wa. Ọlọ́run dá májẹ̀mú láti mú wa tàn, láti dẹni ńlá, láti dẹni gíga, láti lọ láti inú ògo dé ní ògo, láti inú ọlá dé ní ọlá, láti inú ànító àtàníṣẹ́kù. Tó náà ìrònú asán yẹn, mummy, daddy, ẹ sọnù sẹ́gbẹ̀ẹ́ kan. Ibi tá a ti ń rò pé báwo ni mo ṣe fẹ́ ṣe, ẹ sọnù sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo ni mo ṣe fẹ́ lu àlùyẹ, ẹ sọnù sẹ́gbẹ̀ẹ́ kan. Kìkì ká ṣe kí ni o, kí ìgbẹ́kẹ̀lé wa wà nú Jésù aláṣepé ìgbàgbọ́ wa. Ká máa wò ó lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ká fi ṣe ìgbẹ́kẹ̀lé wa, ká jẹ́ kó jẹ́ orin wa, ká jẹ́ kó jẹ́ ìgbàlà wa, ká jẹ́ kó jẹ́ ààbò wa. Ohunkóhun tó máa ṣe, pé Jésù síbẹ̀, ó ṣetán láti darapọ̀ mọ́ ẹ. Kò sí nǹkan tí Jésù ò lè kọ́ wa. Ó jẹ́ ìyàwó ilé oṣù márùn ò mọ̀ oúnjẹ kan tọkọ ẹ láìkì láti ṣe, pé Jésù sí.
Ó máa kọ́ ẹ. Rẹ́mi kan níbi iṣẹ́ wọn gbà yẹn, ó ní nǹkan tó máa ń ṣe nìyẹn. Tó ń bá délé ọkọ, àwọn nǹkan báyìí ló ń fẹ́ jẹ. Òun ò dẹ̀ mọ́ sè. Tọkọ ẹ bá ti jáde, á pẹ́ jẹ́ àpẹ̀ mi mọ́ wá kọ́ mi. Ó dẹ̀ máa kọ́, ó dẹ̀ máa sè é, torí pé kò sí nǹkan tẹ́ mọ́ lè kọ́ wa. Alágbára ni. Ó ń bẹ láàyè síbẹ̀, kò yí padà. Kí ló fẹ́ ṣe tọ́lọ́run ò lè pẹ́? Kò sí. Ó fẹ́ gbégbèsè kan pé kìkì kí ọkàn wa kó ṣe kí ni o, kó ṣe déédéé pẹ̀lú ẹ̀. Nǹkan tó nílò nìyẹn. Tí ọkàn wa bá ṣe déédéé pẹ̀lú ẹ̀, ó ti tán. Á dẹ̀ fi àánú ìyanu, á fi bẹ ayé wa wò. Nóà bẹ́ẹ̀ sì ń ṣe iṣẹ́ àgbẹ̀, ó sì ń gbin ọgbà àjàrà. Dájú wípé ohunkóhun táwọn náà bá bẹ̀ sí ń gbé kalẹ̀ láti ṣe, Ọlọ́run máa ṣe kí ni, ó máa darapọ̀ mọ́. Ó máa darapọ̀ mọ́. Ó máa jẹ́ kí ìyanu kó máa farahàn bí iná ṣe gbin ọgbà àjàrà. Ọlọ́run dẹ̀ ń darapọ̀ mọ́, ìyanu dẹ̀ ṣe kí ni ó dẹ̀ farahàn. Kaorika sirika orika santa korika shima. Mo gbàdúrà bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Oore ọ̀fẹ́ gbogbo nǹkan tá a bá dá ọ lé látòní lọ, ó máa máa yọrí sí rere in the name of Jesus Christ. Àánú yẹn á dẹ̀ máa fọhùn nínú ayé wa in the name of Jesus Christ. Ó ló sì mú, ó sì mu nínú ọtí wáìnì náà, ó sì mu àmupara, ó sì tú ara ẹ̀ sínú ìhòòhò nínú àgọ́ rẹ̀. Kí lọ́lọ́run béèrè lọ́wọ́ wa ni pé bí ó ṣe ń bọ́ lọ́run ṣe dá ọ lọ́lá tó. Thank God, àkókò ìyá wa ní ẹ̀mí mọ́ tó ń wà pẹ̀lú wa. Àkókò Old Testament, ó máa ń wá, ó máa ń lọ ni. Ṣùgbọ́n àwa ti ní oore ọ̀fẹ́ ti Jésù Kristi. A gbọ́dọ̀ gba ẹ̀ṣẹ̀ láàyè débi tó máa tì wá ṣe ohun tó yẹ ká ṣe. Ká kún fún ẹ̀mí mọ́ ni, kì í pé ká kún fún ọtí wáìnì. Kì í pé ká kún fún wáìnì. Ẹ̀mí mímọ́ lọ́lọ́run fẹ́ ká kúnnú ẹ̀. Tá a bá ń kún fún ẹ̀mí mọ́, tá à ń béèrè fún ẹ̀mí mọ́ ní ìgbà gbogbo, a máa kúnnú wa, ayọ̀ á máa kúnnú ayé wa, àní ṣìṣe, àní ṣẹ̀ṣẹ̀ gbé, àní ṣe ohun tí inú Ọlọ́run ò dùn sí. Ẹ wo nǹkan tó ṣe, ó ti fa ègún sórí ọmọ. Ohun tá a máa ṣe tá a ti máa fa ègún sínú orí àmọ́ wa, àní ṣe lórúkọ Jésù. That is why anything tá a máa ṣe, a gbọ́dọ̀ máa ṣe kí ni o, a gbọ́dọ̀ máa fi síwájú Ọlọ́run. A gbọ́dọ̀ fàyè gbẹ́ ẹlòmíràn tọ́lọ́run bá ti wá dá lọ́lá tán, ọwọ́ fi ayọ̀ fọ́. Mummy, sister, daddy, please. Ẹ jẹ́ máa béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́. Olúwa, má jẹ́ ń ṣìṣe, má jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé, má jẹ́ ń gbéraga. Ẹ̀mí ìgbéraga yẹn, a gbọ́dọ̀ máa dojúkọ lójoojúmọ́. Bí tí Sàtánì máa ń ráyè wọlé sínú ayé àwọn Ọlọ́run nìyẹn. Ìgbà ló máa jọra ẹ̀ lójú pé agbára mo fi ní. Bàbá ní kó ṣe lé kó yọ tithe, á ní ṣe àárọ̀ ọ̀rọ̀ ṣọ́lá ni mo fẹ́ fún tithe, ṣáà náà bá mi ṣiṣẹ́ ni. Ìgbéraga ti wọlé nìyẹn, tètè bá wí lẹ́sẹ̀kẹsẹ̀. Torí pé Ọlọ́run ló ní kó mú ìdá mẹ́wàá àtọrẹ wá sílé òun, kó jẹ́ ba lè wà nínú ilé òun. Ìgbọ́ràn ni. Tó bá ti ń ṣe so ń ṣe sí the right place, wàá máa rí result lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tó bá ti ń wí àwáwí, èèyàn ń lọ sílẹ̀ díẹ̀ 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 nìyẹn. Àní jọra lójú lórúkọ Jésù. Hámù bàbá Kénáánì sì rí ìhòòhò bàbá rẹ̀, ó sì sọ fún àwọn arákùnrin rẹ̀ méjèèjì lóde. Ó gbàdúrà ìgbésẹ̀ táwọn á máa gbé tó máa fi fa ègún sínú orí ara wọn, wọn ò ní gbé lórúkọ Jésù. Kí ló yẹ kó ṣe ń bẹ̀ tó pẹ́ ẹni tó ní ọmọ tó gbọ́n ni, ó yẹ kó máa aṣọ kó ṣe kí ni o, kó fi bo bàbá ẹ̀ kí kó máa lọ sọ fún àwọn ẹlòmíràn. Mo sì gbàdúrà àánú Ọlọ́run á farahàn nínú ayé wa in the name of Jesus Christ. Wọ́n ní àti Sẹ́mù àti Jáfẹ́tì sì mú gọ̀gọ̀ òwú, wọ́n sì fi lé èjìká àwọn méjèèjì, wọ́n sì fi ẹ̀yìn rìn, wọ́n sì bo ìhòòhò bàbá wọn, ojú wọn sì wà lẹ́yìn, wọn kò sì rí ìhòòhò bàbá wọn. Ẹ wo àwọn yẹn, wọ́n lo ọgbọ́n Ọlọ́run. Wọ́n fi ṣe kí ni o, wọ́n ṣe ohun tó yẹ kí Ámù kó ṣe kí ni o, kó ṣe. That is why a gbọ́dọ̀ máa fi ọgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ wa ní ìgbà gbogbo kó wá ṣẹ̀ṣẹ̀ gbé. Káàánú Ọlọ́run kó lè farahàn nínú ayé wọn. Nóà sì jí kúrò nínú ojú oorun, ojú ọtí wáìnì rẹ̀, ó sì wọ́n tí ọmọ rẹ̀ kékeré ṣe sí i. Ó sì wí pé ègbé ni fún Kénáánì, ìránṣẹ́ àwọn ìránṣẹ́ ni yóò máa ṣe kí ni o, Yóò máa ṣe fún àwọn arákùnrin rẹ̀. Ẹ wo ègún tó lé tí bàbá ẹ̀ ṣe kí ni o tó fi gé. Ó sì wí pé olùbùkún ni fún Ọlọ́run Sémù, Kénáánì yóò sì máa ṣe ìránṣẹ́ rẹ̀. Ọlọ́run yóò sì mú Jéfátì gbilẹ̀, yóò sì máa ṣe gbé àgọ́ Sémù. Praise the living Jesus. Kénáánì yóò sì máa ṣe ìránṣẹ́ wọn. Mo gbàdúrà àwọn ọmọ wa kọ̀ọ̀kan, ìgbésẹ̀ tá a máa gbé, òun ló dẹ̀ ṣe àṣìṣe o. Ṣùgbọ́n ìgbésẹ̀ tá a máa gbé tẹ́gùn máa fi tá a máa fi ègún sílẹ̀ fún ọmọ wa, a ní gbé lórúkọ Jésù. Ìgbéraga tó máa wọnú ayé wa tá a máa fi fègún sílẹ̀ fún ọmọ wa kò ní wọnú ayé wa lórúkọ Jésù. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tá a máa fi àmọ́ wa tá a máa súre fún ọ lójoojúmọ́, òun ni Ọlọ́run béèrè lọ́wọ́ wa. Torí pé ire tá a bá sún fún àwọn yẹn ní àwọn orísun ayọ̀ wa tó wọ́n máa ṣe kí ni o, tó máa máa pọ̀ sí títí ayérayé. Mo ti gbàdúrà lẹ́ẹ̀kan sí àwọn èso tó ti ní wa jáde, ìwà tó máa fò tó máa fi gbẹ ẹ̀gún, wọn ò ní wù in the name of Jesus Christ. Àdẹ̀ ní mú àmọ́ wa gbégbèsè tó ègún máa fi wọnú ayé wọn. Ọlọ́run ọ̀run fúnra á máa darí wa, á máa darí àwa àtàwọn ọmọ wa. Ire làwọn ọmọ wa máa máa gbà lẹ́nu wa, wọn ò ní gbẹ ẹ̀gún in the name of Jesus Christ. Nóà sì wà ní 400 ọdún, ó sì di 50 lẹ́yìn kíkún omi. Gbogbo ọjọ́ Nóà sì jẹ́ 850, ó sì kú. That is 950 years. Ó dà pé ibẹ̀ la máa dúró lónìí. Àánú Ọlọ́run á sì ṣe kí ni o, á fà nínú ayé wa. A máa lọ láti lọ gbàdúrà, ṣùgbọ́n ká tó gbàdúrà, mo fẹ́ kí a ti gbẹdẹ́gbẹ́ wa, mo sọ fún wa pé tíṣà ni wá. Bí ọ̀rọ̀ ẹ ṣe jáde, a náà níbì kan tá a máa fi kún. Tàbá dẹ̀ rí pé a ní ìbéèrè, ìgbẹ́ ẹni ọ̀rọ̀ ẹ ṣe kí ni o, àti èmi tí mò ń sọ àtẹ̀yìn náà, ọ̀rọ̀ yẹn lè máa ṣe kí ni o, á lè máa ṣiṣẹ́ nínú ayé wa. Olúwa dẹ̀ ràn án lọ́wọ́. Praise the living Jesus. Sister Bukola. God bless you, my dear sister. Àfikún mà tàbí ìbéèrè mi lórí àwọn ẹ̀kọ́ tá a kọ́ lónìí.
Kò sí ìbéèrè mà.
Àfikún mà.
Nǹkan tẹ́mi rí mú lọ lé ni pé ẹni ká gbé gbogbo àyà wa lé Ọlọ́run. Ìrírí wa ṣe that we should not lean on our own understanding, torí tá a bá yìí ń sọ pé, ah, báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣe àwọn wá pé bóyá a ti ní ìgbẹ́kẹ̀lé kan, ṣùgbọ́n tá a bá gbé gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run, ó máa ṣe é láṣepé lásìkò tó dára fún un, tó dẹ̀ jẹ́ fún Ọlọ́run. Oh, praise the Lord.
Ẹ ṣé mà, God bless you mà. Àdúrà wa gbà. Ṣeun. Ṣeun.
Yes, ma'am. Yes, ma'am.
Àfikún tàbí ìbéèrè.
Yeah, nǹkan tó kọ̀ wá sọ́kàn mi from in títí story of Noah tẹ̀sán yẹn ni pé the last child saw the nakedness and instead of covering the father up, ó lọ pa àwọn yòókù kó wá wò. So I just deduced something, something came to my mind from there pé sometimes, most times, even as Christians, èèyàn mélòó ló ti sọ àṣírí fún wa tó yẹ pé instead of us to cover the secret of that person, cover the shame of that person, jẹ́ pé we end up exposing their nakedness. Even if you are not going to help them, you don't have help to render. Má tún dákún ìṣòro náà.
Orí tó ti ń là kọjá.
Bẹ́ẹ̀ni. So if you are not going to cover your father's nakedness, wò ó kò jẹ́ kúrò ńbẹ̀. So don't add more to the burden of the person. So nǹkan tẹ́ it just dropped to my heart níbẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ní pé sometimes ẹlòmíì jẹ́, that's what I don't even know how to explain, but that's what I'm able to deduce ní pé instead of adding to people's burden, if you know you don't have solution to their problem, don't add to it as Christians. And we should learn to cover other people's nakedness. So nǹkan tí mo mú jáde láti ibẹ̀ nìyẹn mà.
Thank you. God bless you.
Amen.
Wọ́n yàn ọ̀rẹ́ ò ní gbẹ lórúkọ Jésù. Àwọn ọ̀rọ̀ tó tún ṣe pàtàkì ni ẹ.
Àmín Jésù.
Ó tẹ̀ máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ Ọlọ́run pàápàá. À ń sọ eléyìí, á sọ̀rọ̀ fún, á tún sọ fún tọ̀hún. Ó lè bọ́ sẹ́rìn kí ìyanu farahàn. Ó máa ní ogun tiẹ̀ náà kò sí bó ṣe lè le, Ọlọ́run ti ṣe lè, ṣùgbọ́n kì í ṣe àkókò tó ńlá ogun ẹ̀ kọjá ni máa ní òòrí lágbájá, ọ̀rọ̀ ogun tó ń là kọjá, òòrí kíní kan, ọ̀rọ̀ ogun tó ń là kọjá. No, that is not the will of God. Ẹnikẹ́ni bá jẹ́ ọmọ ìyá wa, ohunkóhun tó bá ń là kọjá, tá bá tẹ̀ lè dá sí, kò ní ìdí ká tó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, ká máa fi wọ́n ṣẹ̀ sí. Lẹ́pẹ́ tó bá ti ń bọ̀ lọ́kọ́ àti máa sọ̀rọ̀ wọn, tó bá máa dọ́dọ̀ á ṣẹ̀ máa kí wọn, a dẹ̀ ti ṣe kí ni o, a ti sọ̀rọ̀ wọn lẹ́yìn. Ọlọ́run á ràn án lọ́wọ́. It is well with us in Jesus' name.
Amen.
Deborah.
Yes, ma.
Yá àfikún.
Nǹkan tí mo ní láti fi sọ̀rọ̀ yìí ni ìgbà tí preach nípa humility, pé kéèyàn rẹra ẹ̀ sílẹ̀. So ẹ tún wá sọ pé you have to ask God every day, èèyàn láti máa béèrè lọ́wọ́ Ọlọ́run every day for the spirit of humility, kéèyàn máa rẹra ẹ̀. So that's what I learned from today.
God will help you in Jesus' name.
Amen.
Mọ́mí Olúbànjọ, yes. God bless you, ma.
Àmín mà, àmín mà. Nínú ọ̀rọ̀ tí ẹ bá wa sọ lẹ́nu, ẹni ká fi ayé wa sí ọ̀dọ̀ Ọlọ́run. Ká fi ayé wa, tá bá fi ayé wa sí ọ̀dọ̀ Ọlọ́run, a máa fi ayé wa yangàn láti gbé Ọlọ́run á dẹ̀ máa gbé wa sókè. Wípé gbogbo nǹkan la máa là kọjá, ṣùgbọ́n Ọlọ́run á bá wa ṣẹ́gun. Ọlọ́run á bá wa ṣẹ́gun gbogbo nǹkan tá a bá ń là kọjá. Ẹ dẹ̀ sọ fún wa pé ká má máa ṣe bẹ̀rù, wípé Ọlọ́run ti fún wa ní gbogbo àwọn ẹranko yìí gbogbo, wípé kí ẹ̀rù kẹ́rù kó má sí nínú ọkàn wa, torí pé ọmọ Ọlọ́run ni wá, àwòrán Ọlọ́run lọ́lọ́run dá wa. Ká má fi ṣe bẹ̀rù oṣó àbí àjẹ́ àbí gbogbo nǹkan tọ́lọ́run dá, nítorí pé ọmọ Ọlọ́run ni wá. Bí Ọlọ́run ṣe ń bẹ láyé, ẹni ìṣòro tó bá wà láyé wa, Ọlọ́run á bá wa ṣẹ́gun ẹ̀.
Amen.
Àánú Ọlọ́run ló dẹ̀ máa ń fọhùn láyé wa. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ti ìyè, ó sì ní ti ìdáǹdè sí ìṣẹ́gun. Gbogbo ohun tó wà láyé wa, Ọlọ́run á bá wa ṣẹ́gun. Ká dẹ̀ má gbẹ́kẹ̀lé ẹni ká má gbẹ́kẹ̀lé ẹnì kankan, wípé àwọn wòlíì ta ló ń bá àbí àwọn tá a máa ṣe ká gbàdúrà fún wa, wípé kàn ní agbára kankan, wípé agbára wà lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó bá wà lẹ́yìn ìgbésí ayé wa ni pé tá a bá ti ṣe déédéé, tá a dẹ̀ jẹ́ olóòótọ́ sí ọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run, pé gbogbo nǹkan tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run á fi fún wa. Ni pé ẹ dẹ̀ sọ wọn pé ká má máa kùn sí Ọlọ́run, pé tá a bá kùn, a máa rí iṣẹ́ Ọlọ́run nígbésí ayé wa, pé gbogbo everything á dẹ̀ máa lọ déédéé fún wa. Then ẹ tún wá sọ nípa ogun tá à ń là kọjá, wípé ogun tó wà níwájú wa ó pọ̀, ṣùgbọ́n tí Ọlọ́run bá là wá lójú ẹ̀mí, ẹ̀ rí i pé gbogbo àwọn áńgẹ́lì wọn yí wa ká, wípé wọ́n yí wa ká, pé á dẹ̀ máa ṣẹ́gun ẹ̀, wípé tí ogun kan bá wá ní ọ̀nà kan, ẹ̀ẹ̀méje lọ́lọ́run máa fi ṣẹ́gun ẹ̀ fún wa, wípé nǹkan kan tó wà ní pé ká ṣẹ̀gbẹ́kẹ̀lé Ọlọ́run. So gbogbo ibi tá à ń rà kọjá, ẹ dẹ̀ tún sọ pé ní wípé àwọn ará ilé wa, ká kọ́ àwọn ará ilé wa àtàwọn ọmọ wa, ká kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, wípé tá a bá kọ́ wọn lọ́rọ̀ Ọlọ́run, wọn ò ní yà kúrò nídìí ẹ̀. Irú tógun gan bá tiẹ̀ dé sígbésí ayé wọn, Ọlọ́run á ṣẹ́gun ẹ̀ fún wọn. Ẹ dẹ̀ fi àpẹẹrẹ Hannah àti Sarah ṣe example ní Deuteronomy 14. So wípé kò sẹ́ni tó yàgàn, wípé gbogbo nǹkan tá bá tiẹ̀ ń là kọjá, tá a bá tí rí gbà, Ọlọ́run á fi fún wa. Àtẹni tó bá ń wojú ọmọ fún ojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run á pèsè. Àti bóyá iṣẹ́ ni o àbí anything ni o nígbèésí ayé wa, Ọlọ́run á pèsè. Kàkà pé ká mú sùúrù, ká má ṣe kùn sọ́dọ̀ lọ, ká má ṣe kùn, ká dẹ̀ má ranra wa lọ́wọ́, wípé so Ọlọ́run á máa ṣẹ́gun fún wa. Then ká gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹ dẹ̀ tún sọ pé Ọlọ́run á tún bùkún fún wa. Then tún sọ̀rọ̀ nípa ìdá mẹ́wàá, wípé Pásítọ̀ Adébóyè, pé nìkan Ọlọ́run bùkún, wípé ó ń dá ìdá mẹ́wàá. Ó dẹ̀ wọ́n sọ pé, "Ah, ìdá mẹ́wàá tí wọ́n ti máa dá ó ti pọ̀ jù." Ah, wọ́n dẹ̀ sọ pé tó bá dẹ̀ dá o, Ó kù sí ẹ lọ́wọ́, wípé the more tó bá ń da, the more wọ́n máa rí ìbùkún gbà sí ni. Ẹ lè sọ máa pé oṣù yìí o, oṣù ìyanu ni.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún wa lórúkọ Jésù.
Àmín Jésù, wípé Ọlọ́run á ṣe ohun tó ti ń ṣe tiwa láṣẹ pé tó gbogbo ohun ìgbésí ayé wa yọrí sí rere. Ẹ ní kí a pinnu ká má ṣe kí ọkàn wa àtọkọ àtaya, kí ọkàn wa ṣe ìṣọ̀kan. Pé so tọkàn wa bá ṣe ìṣọ̀kan, kò sí ohunkóhun tá a bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run Wa.
ṣe fún wa.
Kí a dẹ̀ jẹ́ olóòótọ́, wípé tá a bá jẹ́ olóòótọ́ ní everywhere, wípé ìpèsè Ọlọ́run, ìrètí Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ nígbèésí ayé wa ló máa fún wa. So ẹ tún ṣe àmín. Ẹ tún sọ ti ìbùkún tí Abraham, bọ́lọ́run ṣe pèsè fún, àti pé Ọlọ́run fún wa ní ìwòsàn, wípé gbogbo àìní wa, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ní ìgbésí ayé wa, kí a ṣáà máa gbé ìpèsè ohun Ohun rere.
Amen. Ìgbésẹ̀.
Ẹ tún sọ nípa ti májẹ̀mú, nípa Ọlọ́run bá Nóà dá májẹ̀mú, wípé ká wo májẹ̀mú tó bá dá, wípé ó sọ nípa ti rainbow. Ká wo ti rainbow tó lọ́run fún wọn, tó fún, tó bá májẹ̀mú dá, pé tí rainbow bá ti ń yọ, wípé nǹkan tọ́lọ́run bá tó bá Ọlọ́run dá, tó bá wa dá nìyẹn. Gbogbo ogun tó bá wà nígbèésí ayé wa, Olúwa bá wa ṣẹ́gun ẹ̀.
Àmín o Jésù.
Then sọ nípa ìmúṣẹ ní ayé wa, wípé Ọlọ́run á fún wa ní ẹ̀mí gígùn, wípé ká wo ti àwọn ọba tó wà ní the kings, Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn, nítorí pé kí ni iṣẹ́ wọn mọ́, wọn ò dẹ́ṣẹ̀, wọn iṣẹ́ wọn mọ́, wípé so tí iṣẹ́ wọn náà bá mọ́, Ọlọ́run náà á pèsè fún wa, Ọlọ́run náà dẹ̀ fún wa ní Ọlọ́run á dẹ̀ bùkún fún wa. Ẹ dẹ̀ ti sọ nípa agbára Ọlọ́run, ẹni ó wà bó ṣe wà láyé ìsìn, láyé ìgbà yẹn náà ló wà láyé ìsìn, wípé so ká dẹ̀ má máa ronú, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run. Tá a bá ń ronú, kò sí nǹkan tá a lè ṣe. Ká gbẹ́kẹ̀ wípé ká ṣáà wà, ká wà ní mímọ́, wípé kọ́kàn wa ṣe déédéé sí ọ̀dọ̀ Ọlọ́run, wípé ọmọ wa a gbọ́dọ̀ ní ìgbàgbọ́, a gbọ́dọ̀ máa bẹ̀rù, wípé àwa náà ò gbọ́dọ̀ máa bẹ̀rù, wípé kò dẹ̀ sí ẹ̀gún kí ẹ̀gún tó bá tiẹ̀ wà nígbèésí ayé wa, Ọlọ́run á bá a mú kúrò. Tá a ti ń gbàdúrà, tá a bá ọkàn wa bá dẹ̀ wà síwájú, tó dẹ̀ wà níwájú Ọlọ́run, gbogbo ohun tó bá ń fẹ́, Ọlọ́run á fi fún wa.
Àmín o Jésù. Àmín o Jésù.
Ká máa kọ́, ká dẹ̀ má máa kánjú, ká dẹ̀ má máa nígbéraga. Kò sí nǹkan tá a lè ṣe, a gbọ́dọ̀ gbéraga wípé so.
Thank you. God bless you, Mama anointing in Jesus' name.
Amen, amen.
Gbàdúrà gbogbo ọ̀rọ̀ yẹn á sèso nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the name of Jesus Christ.
Amen.
Mo yìí ní mọ́mì mi kan bẹ́ẹ̀ náà, mọ́mì Odúàlà. Mọ́mì Odúàlà, mọ́mì fún mi. Èèyàn ní kankan sọ. Mọ́mì fún mi. Ni wọ́n ràn lọ́wọ́. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ẹ já lọ ké pe ọba àwọn ọba. Ẹ já lọ bá Ọlọ́run wa sọ̀rọ̀. Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀, níbo la ti nílò àtúnṣe?
Jésù.
Níbo la ti nílò àtúnṣe? Ẹ já lọ sọ fún Ọlọ́run bóyá ẹlòmíràn fi àṣírí sí wa lọ́wọ́, a lè pamọ́. Ká fi ká gbàdúrà fún, a fi ń ṣe yẹ̀yẹ́ ni. Tàbí ibi tí ìgbéraga ti wà nínú ayé, tàbí ibi tá ti ń kùn, tá ń sọ pé ṣé Ọlọ́run ṣó rí mi ni? Tàbí ibi tọ́lọ́run tẹ̀ tí tá ti ń là kọjá kan, tá ti lọ ran Ọlọ́run lọ́wọ́. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ibi tá ti gbẹ́kẹ̀lé nǹkan mìíràn jọ náà, tá ti ń doubt, téèyàn bá tẹ̀ lọ ṣe nǹkan kan, tó bá ti ń doubt Ọlọ́run pé ṣé Ọlọ́run gbàdúrà ní ẹ́, ǹjẹ́ ọdún tí Ọlọ́run ṣe lẹ́yìn ni ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Ẹ já lọ síwájú Ọlọ́run ká lọ máa béèrè fún àánú. Olúwa, ẹ ṣàánú fún mi. Gbogbo tí mo ti mú yín bínú, ó yá àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Oníkálukú mọ ibi tó ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ já sọ fún Ọlọ́run. Ìgbéraga ojú ni ìgbéraga ọkàn ní ibi tó ti ran Ọlọ́run lọ́wọ́, ibi tó ti tẹríba fún Ọlọ́run, ibi tó tẹ̀ tí ń tú àṣírí ẹlòmíràn, so àṣírí tó fi sí wa lọ́wọ́.
Láti ń tún ẹjẹ́ abẹ́sẹ̀ máa gbàdúrà ká bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ayérayé Ọlọ́run máa jẹ́ mo mọ̀ képe ní wákàtí. Olúwa, àánú ni mo ń béèrè, ṣàánú fún mi lórí mi, lórí àwọn ọmọ mi, gbogbo bí ta ti mú ìbínú, gbogbo ìgbésẹ̀ tá ti gbé, bóyá ìbínú ni, ìjà ni, ìgbéraga ni, àìlèparun pa wá lẹ́nu mọ́ ni, àìlèbo ìhòòhò ẹlòmíràn ni. Olúwa, ẹ dáríjì, Olúwa, ẹ dáríjì, Olúwa, ẹ wá tọkọtara, sọ mí di mímọ́, sọ àmọ́ mi di mímọ́, sọ mí di mímọ́, sọ àmọ́ mi di mímọ́. Gbogbo ibi tá ti ń gbéra, gbogbo ibi tá ti ń kù níbi tó yẹ ká ti gbàdúrà, ibi tá ti ń kù níbi tó yẹ ká ti gbàdúrà, Olúwa, ẹ ṣàánú, Olúwa, ẹ ṣàánú, Olúwa, ẹ ṣàánú. Gbogbo ibi tí ọkàn àti lè ṣe máa ṣe ségesège, àtẹ̀mí àtàwọn àtẹnìkọ̀ọ̀kan wà lórí prayer line, àánú ni mò ń béèrè. Olúwa, ṣàánú fún wa. Ẹ jẹ́ á béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ wá mọ́, ẹ̀jẹ̀ Jésù fọ̀ wá mọ́, kí ọkàn ayé máa ṣe ségesège mọ́. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ wá mọ́, fọkàn wa mọ́, fàyè wa mọ́, fọkàn wa mọ́, fàyè wa mọ́, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fún ọlọ́ ẹ̀mí tí ń gba ọ̀rọ̀ rẹ, ẹ̀mí tí ń gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, tí ọ̀rọ̀ yẹn dẹ̀ fi ń sèso nínú ayé màsílẹ̀ mi, Olúwa gbé wọ̀ mí. Sọ fún Ọlọ́run, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí ń tẹríba fẹ́yàn Ọlọ́run nìkan ṣoṣo, ẹ̀mí ìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, ẹ̀mí ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ. Oní tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá jèrè ilẹ̀ náà. Adẹ̀kọ́ pé láìsí ìgbàgbọ́, a lè rónkó gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, mo nílò ẹ̀mí ìgbàgbọ́ yè láti lè ṣe kí ni o, láti máa kì sínú ọ̀rọ̀ tó ń rán jáde sínú ayé mi, tó sì máa máa sèso lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ jẹ́ á gbàdúrà yìí ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí ìgbàgbọ́ yè, ẹ̀mí ìgbàgbọ́ yè tí màá máa kì sínú ọ̀rọ̀ rẹ, bó bá ṣe ń jáde sínú ayé mi, tí màá máa kì sí lẹ́sẹ̀kẹsẹ̀, tó dẹ̀ máa máa sèso, tí màá máa rí pé ọ̀rọ̀ tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ, èmi lẹ̀ ń rán sàtẹ́mi àti ìdílé mi, tí mi ò ní máa kà bí sórí mọ́, tí òye ẹ̀ máa máa yé mi, tí màá máa kí sí àwọn ìbùkún tó wà ń bẹ. Ẹ̀mí ìgbàgbọ́ yìí, Olúwa gbìn sínú ayé mi, sínú ayé àmọ́, sínú ayé ọmọ kọ́ máa yà mọ́, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa jẹ́, Olúwa gbìn sínú ayé wa kó lè máa sèso. Olúwa gbìn sínú ayé wa kó lè máa sèso. Olúwa gbìn sínú ọkàn mi, sínú ọkàn àmọ́ mi kó lè máa sèso. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ìlérí Ọlọ́run ni pé a ó jọba lórí gbogbo ohun tọ́lọ́run dá. Agbára tí màá fi jọba lórí gbogbo ohun tẹ́yìn Ọlọ́run dá, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára tí màá fi jọba lórí gbogbo tí Ọlọ́run, agbára bàbá ti jọba lórí owó, a máa máa control owó ni. Bẹ̀sẹ̀ tó bá jọba lórí ayé ló ń lé owó kiri. A sọ fún Ọlọ́run, agbára láti jọba lórí ohun gbogbo tí Ọlọ́run dá, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, agbára láti jọba lórí ohun gbogbo tí Ọlọ́run dá, Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa wọ̀ mí ní agbára láti jọba lórí ohun gbogbo tí Ọlọ́run dá. Olúwa fi kún mi láti jọba lórí ohun gbogbo tí Ọlọ́run dá. Oore ọ̀fẹ́ àti agbára láti jọba lórí ohun gbogbo tí Ọlọ́run dá, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi, gbé wọ̀ ẹnìkọ̀ọ̀kan wà débi owó, ohun gbogbo tẹ́ fẹ́ kí n dà lórí àlàyé, agbára láti jọba lórí wọn tí mi ò ní máa lé wọn kiri, tó ẹ pé àwọn náà máa wá mi rí, Olúwa gbé wọ̀ mí. Ìsíríkà oríkà santa koríkà ṣímà. Tá a bá jọba lórí ohun gbogbo tọ́lọ́run dá, àwọn ohun rere ta nílò yẹn, ó máa máa wá wá rí ni, àwa kọ́ la máa máa sáré kiri. Ó níbi tí ọkà bá jókòó sí ló ń jọ ọkọ bá ibi tá a jókòó sí ni rí ọmọ Ọlọ́run máa ń ṣe kí ni o, ló máa ń fa hàn nínú ayé ẹ̀, kì í pé ká máa sáré kiri. Olúwa gbé ọ láti jọba lórí ohun gbogbo tẹ́ dá. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á gba the last prayer. Bẹ́ẹ̀ ni pé orí Ọlọ́run ló ń súre fún Abraham, fún Noah, àánú nínú àkókò yìí. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run, Olúwa súre fún mi láàárọ̀ ní ṣé ìrọ̀lẹ́ la wà lọ́dọ̀ yín, ìrọ̀lẹ́ ní alẹ́ ni. Olúwa súre fún mi kí oṣù November yìí, kí àwọn ìyanu tẹ́ ṣèlérí ẹ̀ kó lè fà nínú ayé mi. Súre fún mi débi ọmọ inú mi. Olúwa, nínú oṣù, jẹ́ kí n máa bí sí, jẹ́ kí n máa pọ̀ sí, jẹ́ kí n pọ̀ sí nínú ohun rere gbogbo. Tá a bá ti gbàdúrà ẹ̀ tó, àá máa sọ nǹkan tá a fẹ́ ká pọ̀ sí, àá máa sọ fún Ọlọ́run. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run máa jẹun gẹ́gẹ́ bí ìlérí tẹ́ni nínú oṣù November fún mi àtàwọn ọmọ mi. Olúwa súre fún mi, súre fún àwọn ọmọ mi, súre fún ọmọ ọmọ ọkọ ọmọ ìyá ọmọ ẹnì kọ̀ọ̀kan ní prayer. Olúwa súre fún wa, Mú wa pọ̀ sí nínú ohun rere gbogbo. Mú wa pọ̀ sí nínú ohun rere gbogbo. Mú mi pọ̀ sí, máa mọ́ mi pọ̀ sí nínú ọgbọ́n, nínú agbára, nínú ìyanu. Olúwa, mú wa pọ̀ sí. Ọ̀dà ohun rere má jò ó dá mi, ọ̀dà ìyanu má jò ó dá mi, ọ̀dà ìbùkún má jò ó dá mi, ọ̀dà ìrànlọ́wọ́ má jò ó dá mi tọmọtọmọ, tilétilé mi. Ṣílẹ̀kùn àánú fún mi nínú oṣù November yìí. Jẹ́ kí ọmọdé tàgbà kó rí ògo rẹ kà nínú ayé mi náà, ayé àmọ́ mi nínú oṣù November yìí. Ẹ sọ fún Ọlọ́run, lẹ́tà ayọ̀ fi lé mi lọ́wọ́ nínú oṣù yìí. Rọ̀jò ìbùkún lé mi lórí nínú oṣù yìí. Ìrànlọ́wọ́ dìde fún mi nínú oṣù yìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tí mo ti làkàkà tó mi ò tẹ́ nínú oṣù, Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin tí ẹ̀ ń retí ọmọ, ẹ sọ fún Ọlọ́run pé ẹ̀mí mímọ́ rán igi bẹ́ẹ̀ sí mi nínú oṣù yìí.
Ọlọ́run jẹ́ kó Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí.
Mo fẹ́ fi oyún yín ọ níjà ní December. Mo fẹ́ gbé ẹ̀yàn Ọlọ́run ga. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ nínú ẹ̀sẹ̀, sọ fún Ọlọ́run, áńgẹ́lì ìwòsàn. Ẹgbẹ́ ọkùnrin Bẹ́sẹ̀dẹ̀ dìde ní 38 ẹgbẹ́ mi dìde lónìí. Mi ò fẹ́ fi àìsàn lo ìgbé lọ lé ayé mi. Ẹ̀yin tẹ́ nílò kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ mọ́tò, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run nínú oṣù gangan, yà mí lẹ́nu.
Ìyà mí lẹ́nu.
Ẹ̀yin ọmọléèwé, ẹ béèrè fún ọgbọ́n ọlọ́ọ̀yọ́ Ọlọ́run láti ṣàṣeyọrí from A to Z. Ẹ tẹ́ ń wá iṣẹ́, ẹ béèrè lẹ́tà yọ iṣẹ́ rere nínú oṣù gangan. Olúwa, fi àánú wá mi rí, fi ìyanu wá mi rí, fi ìbùkún wá mi rí, fi ìgbéga wá mi rí. Agbára ní tàtà ní sẹ́kù fi bẹ mí wò tọmọtọmọ, tilétilé mi. Ṣílẹ̀kùn àánú fún mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Mo gbàdúrà, bá ṣe wí létí Ọlọ́run yẹn gangan lọ́lọ́run máa ṣe fún wa in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀mí ìgbéraga kó jáde nínú ayé wa, ẹ̀mí ìrẹ̀lẹ̀ k'Olúwa kó gbé sínú ayé wa, ẹ̀mí ọgbọ́n tó tayọ k'Olúwa kó gbé wọ̀ wá, ẹ̀mí ìgbàgbọ́ ìyè tí fi ń róhun gidi gbà lọ́wọ́ Ọlọ́run k'Olúwa kó gbé wọ̀ wá. Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ súre fún wa tọmọtọmọ, tilétilé wa. Olúwa ẹ súre fún wa. Agbára tá a máa fi ní ànító àtàníṣẹ́kù, Olúwa ẹ gbé wọ̀ wá. Agbára tá a máa pọ̀ sínú ohun rere gbogbo, Olúwa ẹ fi ró wa. Kúnú wa bá ń bámú nínú oṣù yìí, ṣílẹ̀kùn àánú fún wa, ṣílẹ̀kùn ìtura fún wa, ṣílẹ̀kùn rọrùn fún wa. Gbogbo ẹnikẹ́ni tó wà ní wá nínú ìwé àìsàn ni, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ wò wá sàn. Àwọn tó ń nílò ọmọ ní, Olúwa sọlẹ̀ òun rẹ sínú wọn, Ọlọ́run májẹ̀mú. Àwọn tó ń retí ìyanu, ìyanu ayé, ìyanu fi bẹ ayé wa wò ó. Ṣílẹ̀kùn àánú fún wa. Àwọn tó ń wá iṣẹ́, Olúwa pè iṣẹ́ rẹ fún wọn. Mọ̀ẹ́ta nílò kọ́kọ́rọ́ mọ́tò ní, Olúwa fi fún kọ́kọ́rọ́ mọ́tò lé wa lọ́wọ́. Tó nílò kọ́kọ́rọ́ ilé ní, Olúwa fi lé wa lọ́wọ́. Àwọn tó ń retí lẹ́tà ní, lẹ́tà ayọ̀ ní gbogbo ìjọba ìlú tá a wà ní, ẹ̀mí mọ́ Ọlọ́run àlà, Olúwa fi lé wa lọ́wọ́. Gba lẹ́tà fún wa níbi tó há sí. Gba lẹ́tà ayọ̀ fún wa. Gba lẹ́tà ìgbéga fún wa. Gba lẹ́tà ayọ̀ ọmọ fún wa. Olúwa, gbogbo tí ọkọ̀ àti gbòǹgbẹ tátìlà kàkà tó wọ̀ ọ̀tẹ̀ nínú oṣù gangan, jẹ́ kó wa kó tẹ̀. Má jẹ́ á ṣàṣetì nínú oṣù yìí, jẹ́ ká ṣàṣeyọrí, jẹ́ ká yẹ kó bá gbégbá ọpẹ́. Òjò ìbùkún nínú oṣù yìí, Olúwa rọ̀ lé wa lórí. Connect wa pẹ̀lú olóore, jẹ́ kó lóore kó connect pẹ̀lú wa.
Jésù.
Ìrànlọ́wọ́ dìde fún wa ní gbogbo ọ̀nà, àtàwọn àtọmọ àti ilé wa. Gbogbo àwọn tó fẹ́ lọ síwájú ìjọba nílùú tá a wà láti lọ ṣe interview ní, ẹ̀mí mọ́ agbára láti pàṣẹ, Olúwa gbé wọ̀ wá.
Jésù.
Yá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́nu, fìyanu bẹ̀ wá wò, kọjú sí wa, ṣe wá lóore. Gbogbo ohun tó mọ̀, Olúwa máa kọ́ wa, máa tọ́ṣiṣẹ́ wa, máa darí ìgbésí ayé wa. Wá ti ṣe lójú olójàlá wa, Olúwa fi re fún wa. Nígbà tá a ti pàdé nínú ẹ̀pá wa agbára Ọlọ́run lọ́la, Olúwa rọ̀jò agbára ẹ sínú ayé wa, ká lè máa yọ̀, ká lè máa gbé ga. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All The Lord is good.
Oṣù ìyanu ló máa jẹ́ fún wa o, oṣù ìbùkún ló máa jẹ́ fún wa, oṣù ìgbéga ló máa jẹ́ fún wa o, oṣù ẹ̀rí ló máa jẹ́ fún wa tọmọtọmọ, tilétilé wa. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wa o. The mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, ẹ jẹ́ á yà kúrò nínú mọ́tì ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó ṣíji bò wá, kó pa á láyà àtọkàn mọ́. Ọkàn ìjọsìn nílé Olúwa nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. A ó máa gbélé Olúwa láyé àtìláyé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtèmi àtàwọn ọmọ mi àti ilé mi, nítorí àkókò ojúrere mi ti dé, nítorí àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ yìí, nítorí àkókò ojúrere mi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ ti dé, nítorí àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi tọmọtọmọ, tilétilé mi, nítorí àkókò ojúrere mi ti dé, nítorí àkókò náà ti dé. Amen, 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 in Jesus' name. Hallelujah méje o, praise God.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah.
Odidi ọ̀rọ̀ Ọlọ́run, odidi ọ̀rọ̀ Ọlọ́run tó jáde sínú ayé wa, á sì wá sílẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, á sì bẹ̀ wá wò sí rere, á dẹ̀ jíṣẹ́ ayọ̀ fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí. Thank you, God bless you.